Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Omi tí kò jẹ́
Kábíyèsí orí adé. Rọ̀bì lórí ọ̀. Rọ̀bì lórí ṣòfàrà lọ́dọ̀ ìdèrò fẹ́. Ó yàtọ̀ ìjọba lójú òwúrọ̀ lẹ́jọ́. Ṣẹ́gbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà lórí tiwọn lọ́wọ́ mi. Ẹgbẹ́ ìtẹ́ni mọ́tò mi tó fẹ́ mi sọ wípé Ọlọ́run tó. Ọlọ́run bá Ọlọ́run tó yẹ ayé ìgbà ìjọ yìí náà lórí ṣẹ́gbọ́dé tó fẹ́. Ó yẹ gbọ́dọ̀ Ọlọ́run tó tóbi. Ó yẹ wípé yìí ní bàbá tó tó bàbá. Ẹyin ní bàbá tójú bàbá lọ. Yẹ́ ó sọ pé ẹyin ní bàbá tó tó ẹyin ní bàbá tójú bàbá lórí ẹyin ní bàbá. Ẹyin ní bàbá. Ó yá gbọ́, ó yá ẹjẹ́ ká ṣe báyìí ká sọ pé owó bí tí wọ́n ti bẹ̀rẹ̀, owó bí tí wọ́n ti owó bí tí wọ́n ti.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.